Aláròye máa wí o.
Èyí ni bí ayẹyẹ ìsọmọlórúkọ àwọn ìbẹ́ta Lateef Adédìméjì ṣe lọ. Tọkọtaya tí wọ́n jẹ́ òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní, tí Ọlọ́run sì ṣẹ̀ṣẹ̀ ṣe oore ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà fún Lateef Adédìméjì àti Bímpé Oyèbádé táwọn èèyàn mọ̀ sí Mobímpé, ti fi orúkọ àwọn ìbẹ́ta ọkùnrin wọn síta báyìí lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n kéde pé Ọlọ́run ti sọ wọ́n di abiyamọ. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n kéde oríire náà lẹ́yìn bíi ọdún 5 tí wọ́n ti ṣègbéyàwó alárinrin tí wọ́n sì ti ń wojú Olúwa fún ọmọ rere. Nínú ilé wọn tó wà lágbègbè Lẹ́kì nípìnlẹ̀ Èkó ni wọ́n ti rọra ṣe ìsọmọlórúkọ tí kò láriwo lọ yìí fún àwọn ọmọ tuntun àlejò ayé náà. Ìwọ̀nba ẹbí, ará àti ojúlùmọ̀ péréte tí wọ́n ké sí ló wà níkàlẹ̀. Inú oṣù keje ọdún yìí ni wọ́n láwọn yóò ṣe ayẹyẹ ìkómọjáde tí yóò gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ fáwọn ẹ̀bùn pàtàkì tọ́lọ́run fi ta wọ́n lọ́rẹ ọ̀hún. Abdulrahman Taiwo lorúkọ tí wọ́n sọ àkọ́kọ́, òun sì ní àkọ́bí tọkọtaya yìí. Abdulrahim Kẹ́hìndé Adétọ̀nà àti Abdulrokib Ìdòwú Adébáre ni wọ́n pe orúkọ àwọn méjì yòókù. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹjọ oṣù yìí ni bàbá ìbẹ́ta kọ sí ojú òpó rẹ̀ lórí ẹ̀rọ ayélujára pé lánàá a ti sọ àwọn ọba wa mẹ́ta ní orúkọ níbi ìpéjọpọ̀ tó kún fún ìfẹ́. Rahman, Rahim àti Rakib ní orúkọ wọn. Nígbà tó ń kéde pé ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu ṣì ń bọ̀ lọ́nà níbi tí àwọn olólùfẹ́ àti afẹ́nifẹ́re àwọn yóò ti wá bá wọn ṣe àjọyọ̀, Lateef tó dárúkọ inú oṣù tí àríyá ńlá yìí máa wáyé sọ pé àwọn ò tí ì fi déètì ọjọ́ náà síta. Ó ní oṣù keje à ń bọ̀ nínú rẹ̀ fún àríyá ńlá o. Gbogbo èèyàn ní ayẹyẹ ìdúpẹ́ ńlá náà wà fún lágbára Ọlọ́run. A ó máa fi déètì ọjọ́ náà síta láìpẹ́. Nínú ọ̀sẹ̀ tí wọ́n kéde pé àwọn bímọ yìí ní Bímpé fi fídíò àwọn ìyá kan sínú ọjà síta. Níṣẹ́ làwọn màmá yìí ń jó tí wọ́n ń yọ̀ tí wọ́n sì tún há mínírààsì kiri inú ọjà nítorí ìròyìn pé Lateef àtìyàwó rẹ̀ ti bímọ láì jẹ́ pé wọ́n mọ̀ wọ́n rí tàbí bá wọn tán. Èyí ló mú kí Bímpé kéde pé kí wọ́n bá òun wá àwọn màmá tí wọ́n nífẹ̀ẹ́ àwọn yìí nítorí wọ́n gbọ́dọ̀ wà níkàlẹ̀ kí wọ́n jọ ṣe àjọyọ̀ ìkómọ ìbẹ́ta àwọn. Bákan náà ni Adédìméjì tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ àtàwọn alátìlẹyìn wọn fún àdúrà àti ìfẹ́ tí wọ́n fi hàn sí ìdílé wọn. Ọkùnrin tó ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ lọ́wọ́ yìí ní òun kò ní pẹ́ padà sórí afẹ́fẹ́ fáwọn olólùfẹ́ òun tó ń ṣe àárò òun nídìí iṣẹ́ tíátà. Lateef tún bẹ àwọn èèyàn láti kíyèsára lórí àwọn fọ́tò àtọwọ́dá kan tó ń lọ kiri tó sì jẹ́ ti àwọn ọmọ ìkókó mẹ́ta. Ó ní kì í ṣe fọ́tò àwọn ọmọ òun làwọn eléyìí. A ó rántí pé látìgbà táwọn ìyá àti bàbá ọlọ́mọ yìí ti dé pẹ̀lú àwọn ìbẹ́ta wọn làwọn ẹlẹgbẹ́ wọn nídìí iṣẹ́ tíátà ti ń lọ kí wọn sílé pẹ̀lú oríṣiríṣiì ẹ̀bùn. Lára àwọn tó ti yọjú síbẹ̀ ní Jídé Àwòbọ́nà, Juliana Ọláyọdé, Tóyọ̀ Bẹ́bí, Mercy Aigbe àti ọkọ ẹ̀ Kazeem Adeoti àtàwọn míì. Jídé Àwòbọ́nà tó sún mọ́ àwọn tọkọtaya yìí dáadáa tó sì tún wà níbi ìkómọ kékeré tí wọ́n ṣe nínú ilé wọn ni wọ́n pè ní bàbá àwọn ọmọ àwọn nígbà tí wọ́n kéde Ọmọ́wùnmí Dàda, obìnrin dúdú rébété tóun náà ń ṣe tíátà ní màmá, ìyẹn godmother fáwọn ọmọ náà. Títí di àsìkò yìí ni àwọn èèyàn ṣì ń bá ìdílé Adédìméjì yọ̀ lórí oore ńlá tí Ọlọ́run ṣe fún wọn yìí. Èyí kò ní ṣàìrí bẹ́ẹ̀ nítorí láti ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021 ni wọ́n ti ṣègbéyàwó tí wọ́n sì ti ń gbìyànjú láti bí ọmọ. Wọn ní ní tòótọ́ Ọlọ́run kò gbàgbé ẹnìkan. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ẹnu ẹ̀gàn pé Bímpé ìyàwó Adédìméjì, tí àwọn tí kò mọ tọkọ-tìyàwó yìí rí lórí ayélujára ló tiẹ̀ wá pọ̀ jù pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú tí kò dáa. Ṣùgbọ́n ní báyìí tí Ọlọ́run ti ṣèyanu, bí wọ́n ṣe wá ń fi ọlá àwọn ẹni yìí tọrọ, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ Ọlọ́run láti wo àwọn ọmọ náà láwòye, kí ó ṣe wọ́n ní oore bámikalẹ́ fún wọn, kí wọ́n sì ṣe rere lójú ìyá àti bàbá wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.